Tèmi, ẹ mà kú ìkàlẹ̀, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Update lórí ẹjọ́ Tani Olohun la ní kí a wá fi tó yín létí èyí tó ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ lánàá. Tani Olohun Abdulazeez, tí gbogbo èèyàn mọ̀ sí Tani Olohun, tí àwọn àáfàá Ìlọrin tí wọ́n fẹ̀sùn kàn. Fún ẹ̀yin tí ẹ máa bá wa bọ̀, ẹ lọ wo àwọn fídíò wa tí a ti ṣe sẹ́yìn lórí ọ̀rọ̀ Tani Olohun, á lè yé yín dáadáa. Èyí tó ṣẹlẹ̀ lánàá ní ilé ẹjọ́, tẹ́ ẹ bá gbàgbé, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ẹjọ́ méjì ní ẹ̀sùn méjì ọ̀ọ́ka ní ẹjọ́ méjì ni wọ́n fi kan Abdulazeez Tani Olohun, tí wọ́n dẹ̀ ń jẹ́ ẹjọ́ yẹn ní ilé ẹjọ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀, ìyẹn Upper Area Court àti Magistrate Court ní Ìlọrin. Ṣùgbọ́n èyí tó wáyé lánàá yìí, òun ni ti Upper Area Court, níbi tí wọ́n ti ń jẹ́jọ́, ìyẹn ẹ̀sùn tó fi kan Tani Olohun àti bàbá Olúwo Tèdè. Ìyẹn ni wọ́n lọ sí ilé ẹjọ́ lánàá nítorí ẹ̀. Ẹ má gbàgbé wípé àwọn lọ́ọ̀yà Tani Olohun wọ́n tó bíi méjì mẹ́ta, léyìí tí lọ́ọ̀yà Bank Adémọ́lá, ìyẹn lọ́ọ̀yà tó ṣe olórí àwọn lọ́ọ̀yà tó ń ṣẹjọ́ fún Tani Olohun, tó ń dúró fún Tani Olohun ní ilé ẹjọ́. Wọ́n gbé ìgbésẹ̀ kan ní ilé ẹjọ́ lánàá. Àwọn kankan tún ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ lánàá. Ìtú nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ìgbésẹ̀ tí Bank Adémọ́lá tún gbé, ó tún yàtọ̀ sí ìtọ́ tí ń gbé bọ̀ tẹ́lẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ní ìgbẹ́jọ́ tí wọ́n ẹjọ́ tí wọ́n jókòó last ní Upper Area Court, níbi tí lọ́ọ̀yà Olóbì tí wọ́n ti file pé fún kó fi Tani Olohun sílẹ̀, tó file fún bail Tani Olohun. Ṣùgbọ́n ó dàbí pé ìgbésẹ̀ tí lọ́ọ̀yà Adémọ́lá Bank tí wọ́n gbé yìí, ó dà pé òun ló fẹ́ ní side tọ̀dọ̀ mi o, ó dàbí pé òun ló fẹ́ dáa jù, nítorí pé ìgbésẹ̀ àwọn lọ́ọ̀yà méjèèjì yìí, lóòótọ́ àwọn méjèèjì èrò wọn ni pé kí Tani Olohun kúrò ní àhámọ́. Ṣùgbọ́n ìgbésẹ̀ tí lọ́ọ̀yà Olóbì tó ń gbé ni wípé kó ṣáà fi Tani Olohun sílẹ̀ kó lọ sílé. Ṣùgbọ́n ẹ má gbàgbé wípé tó bá fi Tani Olohun sílẹ̀, tó bá lọ sílé, á sì máa wá sí ìlú Ìlọrin láti Ìbàdàn, tá sì máa wá jẹ́ ẹjọ́ ẹ̀ ìyẹn ní ilé ẹjọ́ ní gbogbo ọjọ́ tó bá ti lẹ́jọ́. Ṣùgbọ́n ìgbésẹ̀ tí Bank Adémọ́lá wá gbé yìí, ó fẹ́ jẹ́ ìgbésẹ̀ tó múnádóko. Ìgbésẹ̀ tó ń gbé ni wípé nígbà tá a máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu lọ́ọ̀yà tí ó ń tó dúró fún àwọn àáfàá Ìlọrin tí wọ́n fi ẹ̀sùn kan Tani Olohun, ìyẹn àwọn complainant, lọ́ọ̀yà US Imam, nígbà tó máa sọ̀rọ̀, wọ́n ní pé níjẹta ni àwọn rí ìpè Bank Adémọ́lá, ìyẹn ẹni tó jẹ́ olórí àwọn lọ́ọ̀yà fún Tani Olohun, ni wọ́n pe àwọn lórí aago wípé kán jẹ́ kí àwọn settle ọ̀rọ̀ yìí out of court, bí kán jẹ́ káwọn settle ọ̀rọ̀ yìí out of court, pé àwọn dẹ̀ dá lọ́ọ̀yà báǹkì lóhùn wípé kò sí wàhálà lórí ẹ̀, pé kán jẹ́ káwọn pàdé ní ilé ẹjọ́ ìyẹn lánàá. Nígbà tó máa délé ẹjọ́ tí wọ́n dé, tó déwájú adájọ́, ìgbà tó máa déwájú adájọ́ ni lọ́ọ̀yà US Imam tó jẹ́ aṣojú fáwọn àáfàá Òkútagídí ló bá òun lọ́kọ́ sọ̀rọ̀, ló bá sọ fún adájọ́ wípé Bank Adémọ́lá máa pe àwọn lánàá, pé ṣùgbọ́n àwọn fẹ́ kí lọ́ọ̀yà Bank Adémọ́lá Kó fi ẹnu ara wọn sọ nǹkan tí àwọn jọ sọ lórí fóònù, kó sọ ọ́ níwájú adájọ́. Adájọ́ dẹ̀ ní kò sí wàhálà, kí wọ́n sọ. Ní lọ́ọ̀yà Adémọ́lá Bank làwọn náà bá sọ̀rọ̀ pé àwọn pé lóòótọ́ làwọn pé lọ́ọ̀yà àwọn complainant lánàá yẹn, lọ́ọ̀yà US Imam, wípé kó jẹ́ káwọn parí ẹjọ́ yìí out of court, pé káwọn má fi ti ọwọ́ kóòtù, káwọn má fi, káwọn má tó, káwọn yọ tọwọ́ kóòtù kúrò, wípé káwọn settle ẹ̀ láàrin ara wọn ní out of court. Adájọ́ ní pé okay, tó bá jẹ́ pé bí wọ́n ṣe fẹ́ nìyẹn, pé àwọn á fún wọn lásìkò. So adájọ́ nínú ọ̀rọ̀ ẹ̀, ó fún wọn di on the 13, ìyẹn oṣù tó ń bọ̀, on the 13 of November, wípé kó lọ yanjú ẹ̀ láàrin ara wọn, kó wá fún òun lábọ̀ pé okay o, a ti yanjú ẹ̀ láàrin ara wa o, báyìí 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 o, a fẹ́ kí ilé ẹjọ́ bá wa kó bá wa ṣe, kó bá wa dá ẹjọ́ mọ́, a ti yanjú ẹ̀ láàrin ara wa. Èsì tí adájọ́ tó ń retí láti ẹnu àwọn méjèèjì, ìyẹn lẹ́nu àwọn látọ̀dọ̀ àwọn Tani Olohun àti àwọn complainant tó jẹ́ àwọn àáfàá Ìlọrin, pé èsì táwọn ń retí, torí ẹ̀ ni adájọ́ sọ pé òun á fún wọn ní àsìkò kí wọ́n lọ fi yanjú ẹ̀ láàrin ara wọn. So on the 13 tó máa wá sílé ẹjọ́ báyìí, nǹkan tí wọ́n fẹ́ wá sọ fún adájọ́ ni wípé a ti parí ẹ̀ láàrin ara wa, kí adájọ́ dẹ̀ bá wọn fi òǹtẹ̀ lù ú. Ẹ jẹ́ kí n play, ẹ kí a gbọ́ ọ̀rọ̀ lẹ́nu lọ́ọ̀yà àwọn àáfàá Ìlọrin. Ẹ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn. Màá play voice note wọn, mi ò ní lè play video yẹn. Màá play voice note yẹn fún wa. Màá play voice note yẹn fún wa kí a gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àáfàá náà, lẹ́nu lọ́ọ̀yà náà, lẹ́nu lọ́ọ̀yà àwọn complainant, ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn.
Ohun tí ó ṣẹlẹ̀ ní pé nírọ̀lẹ́ àná, lọ́ọ̀yà Adémọ́lá Banks tó jẹ́ lọ́ọ̀yà Tani Olohun, ó pè mí lórí fóònù, ó sì sọ wípé àwọn ti ready láti settle pẹ̀lú wa, pé àwọn fẹ́ ready, ṣé kó wọ́n sọ fún kóòtù ní à kò sí ní tó burú bí kò sọ fún kóòtù, àti pé kìí ṣèmi ní sọ pé kò sọ kìíní kan fún kóòtù àbí kò mọ̀ sọ. So ibi tí a fi sí lánàá nìyẹn. Nígbà tí a sì dé kóòtù lónìí, gẹ́gẹ́ bí olórí ikọ̀ lọ́ọ̀yà fún bàbá Òkútagídí, ṣe pé àwa lá introduce case, èmi ni mo kọ́kọ́ sọ̀rọ̀. Mo sì sọ fún kóòtù yìí pé á lọ́ọ̀yà Tani Olohun pè mí pé àwọn tí a jọ sọ, kí ó fẹnu ara rẹ̀ sọ. Kóòtù wa ní kèmí náà sọ pé ṣe bọ́sà ní tó yí tá a jọ sọ. Nígbà tí mo sì dálẹ̀ yìí kí n sọ, torí pé ó yẹ ká bẹ̀rẹ̀ sí rojọ́ lónìí ni. Èmi sì sọ fún kóòtù pé a ti ready láti rojọ́. Mo wá sọ fún kóòtù pé tó bá mi sọ náà ni pé àwọn fẹ́ settlement, and gẹ́gẹ́ bí mùsùlùmí, gẹ́gẹ́ bí ẹni tí ó gbọ́ àgbọ́yé ẹ̀sìn rẹ̀.
Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ lẹ́nu lọ́ọ̀yà àwọn, lẹ́nu gbọ́ lẹ́nu lọ́ọ̀yà àwọn àáfàá Ìlọrin yìí. Kẹ́rẹ́kẹ́rẹ́ kẹ́rẹ́kẹ́rẹ́ kẹ́rẹ́kẹ́rẹ́, ó mà ti ń lọ bíi 70 days Tani Olohun ti wà ní àhámọ́ báyìí. Ó ti ń lọ síbi 70 days. A mọ̀ pé Ọlọ́run á yọ, Elédùmarè á yọ nínú ìkọ́ tí ó kó ara ẹ̀ sí. Eléyìí ni a ní kí a mú wá sí etí ìgbọ́ yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé bó bá ṣe ń tẹ̀ wá lọ́wọ́ náà ni a ṣe máa ń mú wá fún yín lọ́lọ́kan òjọ̀kan. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti share ètò yìí. Ẹ bá wa share fáwọn onílé, ẹ bá wa share fàlejò. Tó bá jẹ́ àkọ́kọ́ rè tẹ́yìn dẹ̀ máa bá wa pàdé lórúkọ ní Dá Expression TV, ẹ má gbàgbé láti like àwọn fídíò wa, kẹ́ follow wa lórí Facebook, a wà lórí YouTube náà, Dá Expression TV. Kẹ́ subscribe, kẹ́ dẹ̀ tẹ kíní kékeré tó dàbí agogo yẹn, á lè máa ta yín lólobó ní gbogbo ìgbàkigbà tí a bá ti ń fi ìròyìn sí orí ìkànnì yìí. Ẹ ṣé o, ó dàbọ̀, ó dìgbà kan náà.